So when we say Ogbomoso is the land of the brave, we do not lie. Àwọn akọni tó ṣiṣẹ́ akọni láti ìlú akọni tá à ń pè l'Ògbómọ̀ṣọ́ kò lóǹkà. And one of them was the late Reverend Chief Solomon Àìsá Ìgè, Takutampa Bàbá Kíkẹ́lọmọ, who was crowned DOC to Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ in 1960. Solomoni Àìsá Ìgè, though the longest serving pastor in Nigerian church history and all of Africa, had his contribution to social, cultural, religious, economic, political, and educational life of Ogbomoso Baptist Mission and Nigeria as a whole.
Orúkọ mi ni Gbọ́lágùntẹ̀ Akínṣọlá Oyèníran Ọláòṣèbìkan. Èmi ni ọmọ ọmọ Reverend S.A. Ige, tó jẹ́ ọmọ Kíkẹ́ lọ́mọ. Ẹ̀yin tó bá wà l'Ógbómọ̀ṣọ́, ẹ mọ̀ pé tó bá ń kí Reverend S.A. Ige, wọ́n ò ní Àjàó bàbá Kíkẹ́ lọ́mọ. Èmi tí mo jókòó yìí náà ni ọmọ Kíkẹ́ lọ́mọ. Ẹ tún rí i pé aṣọ tó wà lọ́rùn mi yìí, bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí i pé àwòrán bàbá Ìgè ló wà ńbẹ̀. Aṣọ yẹn ni wọ́n fi ṣe ìfiṣẹ́sílẹ̀ wọn tó òyìnbó ń pè ní retirement ní ọdún 1976. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń sọ̀rọ̀ bàbá Ìgè, wọ́n máa ń sọ wípé ọ̀rọ̀ wọn ó wà controversial, ṣùgbọ́n èmi ò gbà wípé bó ṣe yẹ ká máa ṣàpèjúwe wọn nìyẹn. Mo rò pé tẹ́ bá gbà mí láyè kí n ju òyìnbó kan sí, màá ní pé wọ́n wà revolutionary. Ìtumọ̀ yẹn dẹ̀ ni wípé wọn ò kì í ṣe nǹkan ní gbogbo ìgbà bí gbogbo èèyàn ti ń ṣe é. Ìyẹn ló fà á táwọn èèyàn fi máa ń ní ọ̀rọ̀ wọn yàtọ̀, wọ́n lè wọ́n ibi tí wàhálà bá ti wà láti máa ń bá wọn. Kì í ṣe bẹ́ẹ̀ rárá, ṣùgbọ́n torí òótọ́ wọn, nítorí pé nǹkan tí wọ́n bá gbàgbọ́ nínú wọn kì í kúrò níbẹ̀, òun ló fà á táwọn èèyàn fi máa ń rò wípé ibi tí gbogbo ẹ̀ bá ti ń dàrú ni a ti máa ń rí bàbá Ìgè. Kò rí bẹ́ẹ̀ rárá.
Baba Ige was a many-sided man, many-sided personality, a polytechnic person, and he was a multi-dimensional man. He was a clergyman, he was a politician, he was a defender, he was an advocate. Ó kọ tí àwọn èèyàn mọ̀ ní Nàìjíríà ní Takútàǹpà, nítorí pé ìlú tí wọ́n máa lù fún ni pé ẹni tó tàkúta ní ìpá yóò yọra rẹ̀ lẹ́nu. Tó béèyàn bá kọlù, èyí ò ní pọ́blẹ́mù torí pé ó ní influence.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó ní àwọn tí wọ́n kú kí wọ́n máa fọ̀hún. Irú àwọn bẹ́ẹ̀ ni ọ̀kan nínú oníwàásù àlùfáà Solomon Àìsá Ìgè, ẹni tí ó jẹ́ wípé ó jẹ́ òsì Ṣọ̀ún kí ó tó di pé ó gbéṣẹ̀, ó sì jẹ́ akọni, ọ̀kan nínú àwọn onígbàgbọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá yìí kú ní 1982 lẹ́ni ọdún 92, ṣùgbọ́n ipa rẹ̀ tó kó nínú ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ àti nínú ìtànkálẹ̀ iṣẹ́ ìhìnrere nílùú Ògbómọ̀ṣọ́ kò ṣeé fi ẹnu sọ. Fún bí àpẹẹrẹ, Bàbá yìí ọjọ́ kan nínú àwọn tó kọ́ kàwé ní tá a mọ̀ ní Baptist College, èyí tí wọ́n kó lọ sí Ìwó 1939.
Ṣakí ni wọ́n ti train gẹ́gẹ́ bí pásítọ̀. Ìgbà táwọn èbó train bá bí pásítọ̀, tó bá yẹ pé rùsìn ni, he would have been a leader of a human rights activist, torí kì í fẹ́ kẹ́nìkan yẹ nìkan jẹ. Nígbà tí wọ́n lọ sí sùkúù ní Ṣakí, bí mo ṣe gbọ́ tí wọ́n ṣe pásítọ̀ ní Ṣakí, tó yẹ pé wọ́n fi àyè gba àwọn èbó ní Ṣakí ni, gbogbo ibi tí wọ́n dé sí, tí àwọn èbó ti dé sí, bí Ìjàyè ní Ṣakí ní Ìgbẹ́tì ní Ìlọrin ní, wọn ò fàyè gbà wọ́n bẹ́ẹ̀ ìwé Ògbómọ̀ṣọ́. Ká wípé àwọn ìlú míì mọ̀ pé bí Ògbómọ̀ṣọ́ ti popular through convention ní, they will have allowed them. So Ṣakí ni bàbá yẹn ti ní training. Ọmọ ọ̀kẹ́rẹ́ kan ń lọ, ń kọjá lọ. Tí wọ́n báyìí ti rí ọmọ ọ̀kẹ́rẹ́ tí máa ń bọ̀, ẹ gbọ́dọ̀ mọ̀mọ́ yà lọ́nà. Àwọn pásítọ̀ wa lọ gbòòrò, wọ́n wá ń bọ̀. Bàbá Ìgè àtẹnìkan jọ lọ gbòòrò tí ń bọ̀. Wọ́n wá ń sọ pé ẹ̀yà lọ́nà, ẹ̀yà lọ́nà, ọmọ ọba ń bọ̀, ọmọ ọba ń bọ̀. Ẹnìkejì fẹ́ yà ilé òní, wọ́n yà, wọ́n á kọlù, wọ́n kọlù ilé òní. Ọ̀yà fọmọ ọba. Ó ní ọmọ ọba nìkan lọ́lọ́nà ni. Bàbá ń kọ pé ọmọ ọba lọ́lọ́nà ní wọ́n bá gbá ẹni tí òun Ìgè jọ lọ gbòòrò létí. Ìgè ní gbọ́n náà gbá tiẹ̀ dì kò gbá. Ìgè bá gbá ọmọ ọba létí, ọgbọ́n ọmọ ọba létí àhà. Ní bá sá wọnú ọgbà Adágbà ní ẹ̀ ń pè bẹ̀, ní bá wọ bẹ̀, and that was all. Nígbà táwọn ọ̀kẹ́rẹ́ wá ránṣẹ́ lọ pé àwọn tí wọ́n lu ọmọ ọba kí wọ́n fi wọ́n ránṣẹ́, èbó ní àwọn ti lé wọn lọ lu wọn, àwọn ò sì mọ bí wọ́n ti wá.
Wọ́n ṣe gba ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì yìí, àwọn ò gbà á láì má máa béèrè béèrè. Bí wọ́n dẹ̀ ṣe jẹ́ Baptist tó yẹn, tó jẹ́ pé ní Baptist ni gbogbo èèyàn ti mọ̀ wọ́n, ní gbogbo ìgbà ni wọ́n máa ń jẹ́ kí àwọn òyìnbó wa Baptist mọ̀ wípé nígbà míì bí wọ́n ṣe ń ṣe ẹ̀kọ́ Jésù fún àwa Yorùbá kò bójú mu ní ọ̀nà tí, nítorí pé àwọn nígbàgbọ́ pé tó bá fi nǹkan, tó bá fún yẹn ní nǹkan, inú ibi tó mọ̀ tẹ́lẹ̀ ló ti fi hàn. Kì í ṣe pé ó sọ fún pé gbogbo tó mọ̀ tẹ́lẹ̀ yẹn kó dànù síbì kan, kò mọ nǹkan tó ń ṣe tẹ́lẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ irú àwọn tí wọ́n fi máa ń níbi tí nǹkan bá mọ̀ dàrú àbí tí nǹkan bá ti ń dàrú ni wọ́n máa ń wà ní irú. Ní àpẹẹrẹ, ní Baptist Mission, wọ́n bá church Ìjẹ̀rù jà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ ó sì yẹ kẹ́ ẹ bi mí pé kí ló dé o tí wọ́n fi bá church Ìjẹ̀rù jà. Wọn ò ṣe ju wípé tí wọ́n bá ń ṣe ìsìn, wọ́n máa ń lu ìlù. Ìlù tá à ń lù nílẹ̀ Yorùbá wọ́n máa ń lù. Ṣùgbọ́n torí pé jẹ́ pé àwọn òyìnbó tó ń wá wọn ò mọ ìlù, kíní organ dòrèmí yẹn ni wọ́n mọ̀. Àti wípé ẹ má gbàgbé pé nígbà tí àwọn tó fẹ́ kó wa lẹ́rú tó fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ tán dé, ìlù la fi ń bára wa sọ̀rọ̀. So tí díò bá gbà ní ibi tó ga jù nílùú, àwọn aráàlú nísàlẹ̀ ìlú náà, ìlú ń ba òyìnbó lẹ́rù. Ìyẹn náà gbé dé church wípé a lè máa lùlù tá a bá ń yin Ọlọ́run. Bàbá Ìgè ló dúró wípé a ti ń yin Ọlọ́run yìí kẹ́yìn tó dé. Bàbá yin Ọlọ́run nílẹ̀ tiwa, ìlù là á máa lù fún. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, tí mo rọra ń sọ yìí, ó fẹ́ jẹ́ kí Nigerian Baptist Convention kan yọ Ìjẹ̀rù Baptist Church kúrò nínú convention. Ṣùgbọ́n lónìí lóde òní, kí là ń rí? Gbogbo wọn náà ń lùlù. In fact, church Baptist tẹ́ ẹ̀ bá ti lùlù nísìnyí, ẹ̀ lè rí ọ̀dọ́ ń bẹ̀. So ara nǹkan tá à ń sọ ni pé bàbá yìí wọ́n rí ọ̀kan báwọn ṣe ń wo nǹkan nígbà yẹn, ó kọjá bí àwọn tó wà níbẹ̀ ní àkókò wọn ṣe ń wò. Ìyẹn lèèyàn àwọn èèyàn fi máa ń sọ pé wọ́n wà controversial, ibi tọ́rọ̀ bá kì í ṣe bẹ́ẹ̀ rárá.
Bó ti ní ṣe pẹ̀lú bàbá ẹni ọ̀wọ̀ Solomon Àìsá Ìgè. Bàbá ti jẹ́ olùṣọ́ àgùntàn alágbàtàn nínú ìtàn tó jẹ́ pé mo sì bá nílẹ̀ nínú ìjọ yìí.
Àwọn ni olùṣọ́ àgùntàn alágbàtàn kejì èyí tó jẹ́ wípé ó darí ìjọ yìí lẹ́yìn táwọn òyìnbó ti darí, tí àwọn aládarí tá a máa ń pè ní lay leaders táwọn náà ti darí. Lẹ́yìn wọn, òun ló jẹ́ pọ́n ní olùṣọ́ àgùntàn alágbàtàn àkọ́kọ́ tí í ṣe bàbá Emmanuel Alao, kó tó wá kan bàbá ẹni ọ̀wọ̀ Solomon Àìsá Ìgè, tí àwọn jẹ́ olùṣọ́ àgùntàn alágbàtàn kejì tó jẹ́ pé ó darí ìjọ yìí.
Òun ló pẹ́ jù lọ lórí ìjọ kan níjọ́ tí ń gbà convention bẹ̀rẹ̀. Bàbá rẹ̀ tó tún pẹ́ jù lọ wà ìmọ̀ o. Ìjọ Ìjẹ́rù náà ló ti bẹ̀rẹ̀ ńgbọ́ jáde, Ìjẹ́rù náà ló sì ti fẹ̀yìntì ló parí sí. Níjọ́ Sunday nìkan lẹ́ẹ̀rí bàbá Reverend Ige tí ó di táì tí ó wọ kóòtù. Other days, aṣọ Yorùbá ni ó wọ̀.
Ìtàn tí mo bá nílẹ̀ ni wípé bàbá bẹ̀rẹ̀ ìdarí wọn nínú ìjọ yìí nínú oṣù ìkeje ọdún 1917, nígbà tó jẹ́ pé a dá ìjọ yìí sílẹ̀ ní ọdún 1879, tá a sì bí bàbá gangan ní ọdún 1890. Nígbà tí bàbá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn nínú ìjọ yìí, bàbá mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdàgbàsókè wọ́n mú wọ inú ìjọ yìí. Ọ̀kan lára ìdàgbàsókè tó jẹ́ pé wọ́n mú wọnú ìjọ yìí ni wípé ìjọ onítẹ̀bọmi Ìjẹ́rù tó jẹ́ pé a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbọ̀ngàn tó jẹ́ pé à ń lò ó ní ṣe ẹ̀kẹta èyí tó jẹ́ wípé wọ́n ti kọ́. Ẹ̀kẹta yẹn, bàbá Solomon Àìsá Ìgè, àwọn ló jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, tó jẹ́ pé wọ́n sì ní oore ọ̀fẹ́ láti parí rẹ̀ ní ọdún 1970.
Níbi tí bàbá yìí nígbàgbọ́ dé wípé ẹnìkan ò yẹ kó fi tiẹ̀ dí ẹnìkan lọ́wọ́, ìbáà ṣe nínú ilé ni o, ìbáà ṣe ní ọ̀rọ̀ ẹ̀sìn ni o. Ìyẹn yóò mú wa rántí ipa tí wọ́n kó ní ti àwọn orò l'Ógbómọ̀ṣọ́ yìí. Ẹ rí i pé mo ti sọ̀rọ̀ wọn wípé wọ́n mọ nǹkan ìbílẹ̀, wọ́n kó mọ́ra nítorí pé ó yé wọn. Ṣùgbọ́n láàrin ẹ̀ náà, ìtí ò bá tún ìtí ó bá ní ọmọnìkejì lára, wọn ó tún sọ̀rọ̀ jáde. Ìyẹn ló fa ti orò. Nígbà tí ẹ mọ̀ pé nílẹ̀ wa, tí orò bá ń jáde, obìnrin ò lè jáde. So ní bẹ̀rẹ̀ láti bí 1940 tá à ń sọ yìí ni bàbá tí ń wò wípé ah, ẹ ńgbà táwọn olóró bá ń ṣe tiwọn, kí ló dé tí àwọn èèyàn tàwọn náà ò lè lọ sin Ọlọ́run tiwọn náà, tí ẹnìkan fi ń fi tiẹ̀ di ẹnìkan lọ́wọ́? Ìyẹn ló fà á tí láti 1940 títí 1945 tí wọ́n wá ṣe crusade kan tó tóbi l'Ógbómọ̀ṣọ́ gbà tí gbogbo àwọn obìnrin jáde láti fi hàn wípé Ọlọ́run ni gbogbo, tó bá jẹ́ Ọlọ́run ni gbogbo wa ń sìn, then kò nílò láti ní pé kẹ́nìkan má ṣe tiẹ̀.
Àwa ti gbójú gbà, we were in primary school before independence. Tó 1956 làwa jáde primary school. Àti ìjáde primary school tọrọ fi ṣẹlẹ̀. Rísì ni pé ó ní nígbà tí mùsùlùmí kírun, wọn ò dí ẹnìkan lọ́wọ́. Nígbà tí ìgbàgbọ́ ń ṣe, wọn ò dí ẹnìkan lọ́wọ́. Nígbà babaláwo ń ṣe tí wọn ò dí ẹnìkan lọ́wọ́. Nígbà tí eégún ń ṣe tí wọn ò dí ẹnìkan lọ́wọ́. Yìí ṣe tẹ́yìn ọ̀wá àmọ́ sòtẹ́rì pé obìnrin ò gbọ́dọ̀ jáde, ṣé ẹ fún ẹ lóúnjẹ ni? Wọ́n sọ títí títí, wọn ò gbọ́dọ̀ lùlù ní òrò, wọ́n bá kó lù jáde. Gbogbo ọjọ́ méjèèje tí wọ́n fi ń sọ̀rọ̀ ni wọ́n fi ń lùlù. Wọ́n mọ lùlù káàkiri, yóò ṣe oúnjẹ fáwọn obìnrin ìjọ tó tẹ̀lé tó bá dé àtìyàwó ẹ̀ náà. Wọ́n wá pè sí ọ̀dọ̀ ará sọ́dọ̀ ọ̀sán wípé ah, bó lọ jẹ́ tó ń fi ń lùlù? Ó ní òun gbàgbọ́ lóhùn, òun sì ń sọ̀jọ́ ọjọ́ ìbí lòun fi ń lùlù lọ́dún gbòòrò. Ebi ìjọ kan wọ́n máa bímọ yín, ó ní ọ̀sá kọ́lẹ̀ ńgbà wọ́n bí wọ́n nínú orò wọ́n bí wọn. Òun sábà pé lù tó ń lù yọ ọjà síjọ kan, òun ọmọ lù ó. Ó sọ pé ẹni tó tún ràn lọ́wọ́ ní ẹjọ́ pinnu orò Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ ògbọ́n, àwọn rẹ́fẹ̀nì Ògbómọ̀ṣọ́ míì náà wà bíi méjì àbí mẹ́ta o, àtàwọn ọmọ ìlú míì tí wọ́n ṣe pásítọ̀ ń bí o. Ṣùgbọ́n ẹni tó tún ràn lọ́wọ́ gan òní Evangelist J.J. Àkàndé one.
Tó ń pa tó jẹ́ lídà ṣọ́ọ̀ṣì làkà epo òun gbà kan kó tó di pé wọ́n á dá ti bí ilẹ̀. Àwọn obìnrin tiẹ̀ náà, wọ́n wẹ̀ funfun, wọ́n á gé rúlà méjì, wọ́n lù ú, wọ́n mọ̀ fi yáhùn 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 yáhùn.
Orò kò ń ṣe èyí tó jẹ́ pé ó máa ń wà ní alẹ́ sí àfẹ̀mọ́júmọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti agogo 6 ìrọ̀lẹ́ lorò tí máa ń jáde bẹ́ẹ̀ pẹ̀lú tó jẹ́ wípé ó di aago 10 òwúrọ̀. Eléyìí kò fún àwọn obìnrin ní oore ọ̀fẹ́, torí pé obìnrin ò gbọ́dọ̀ rórò. Kò fún àwọn obìnrin ní oore ọ̀fẹ́ lákòókò tó jẹ́ pé wọ́n bá ń ṣorò yẹn, yálà láti lọ sẹ́nu iṣẹ́ wọn tàbí láti wá jọ́sìn nínú ilé ìjọsìn. Bàbá Solomon Àìṣà Ìgè, àwọn ló jẹ́ pé wọ́n kó àwọn obìnrin lẹ́yìn ní àkókò orò yẹn, tí wọ́n sì lé orò. Wọ́n lórin kan gbà pé a ó lé orò wọ̀gbẹ́, tí wọ́n sì lé orò wọ ìgbẹ́, tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé wọ́n fi fagilé pé kí orò ó máa jáde ní aago 6 ìrọ̀lẹ́ sí aago 10 òwúrọ̀, tó jẹ́ pé lákòókò yìí orò ń jáde ní alẹ́ sí àfẹ̀mọ́júmọ́, èyí tó jẹ́ pé wàá mú kó jẹ́ pé kí àwọn obìnrin kan ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ wọn bó ti wù wọ́n àti láti sin Ọlọ́run bó ti wù wọ́n.
Bàbá Ìgè jẹ́ èèyàn tó nígbàgbọ́ wípé gbogbo ẹ̀dá ilé ayé yìí, kò sí kan tó jù kan lọ. Ọkùnrin ni o, obìnrin ni o, nǹkan kan náà ni gbogbo wa níwájú Ọlọ́run tó dá wa sáyé. Àwọn ò kàn wá fẹnu sọ lásán nìkan, wọ́n fi hùwà ṣe. Ara ibi tí wọ́n ti ṣe yẹn ni tá a bá ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ní Òṣùpá Baptist Day School níbí báyìí, títí di ọdún 1937, wọn ò kí gbà kí obìnrin kó kà kọjá standard 4. Bàbá Ìgè wá wò pé nítorí pé ńgbà yẹn wọ́n nígbà pé obìnrin kí ló ń ẹ̀ka wo ló ń kà? Tí wọ́n bá ti kọ́ ní cookology, ìyẹn bọ́ ṣe ń se oúnjẹ. Tí wọ́n kọ́ ní stitchology, ìyẹn bọ́ ṣe ń ránṣọ. Tí wọ́n kọ́ ní biology, bọ́ tí èèyàn ti gbé nǹkan kan náà, kọ́bìnrin lọ́jọ́ kò síbi kan. Bàbá Ìgè gbà wípé ó tì ó. Ìyẹn ni bàbá Ìgè ń gbà yẹn tí wọn ò jẹ́ kí àwọn èèyàn kọ obìnrin kọjá standard 7, standard 4. Wọ́n wá bẹ̀rẹ̀ sí encourage àwọn ọmọ ọjọ́ wọn láti máa rán ọmọ wọn lọ sí Ìdí-Àbá Girls School yẹn ní Abẹ́òkúta. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Baptist àbẹ́yìn tẹ́ ẹ mọ orúkọ Ìdí-Àbá yẹn, nítorí pé bàbá ní pé irú àwọn bàbá Ìgè, àwọn ni ká pè wọ́n ní first generation Baptist. Àwọn ọmọ wọn, àwọn ní second, àwọn ni wọ́n sọ Ìdí-Àbá, gbogbo wọn Ìdí-Àbá, Ìdí-Àbá. So àwọn encourage yẹn because wọ́n nígbàgbọ́ nínú ẹ̀kọ́, wípé ẹ̀kọ́ ló máa ń túyàn sílẹ̀, ni ò ní jẹ́ kí ká máa túra wa jẹ, because tí n bá mọ nǹkan tí ìwọ náà mọ̀, ìwọ̀nba ló máa tú mi jẹ mọ́. Kò dẹ̀ sí nǹkan tó burú kóbìnrin náà wà bẹ́ẹ̀.
Nígbà láéláé, àwọn òbí wọn ń tọ́mọ, pàápàá jùlọ obìnrin, wọn ì tọ́ ní ilé ìwé. Ní tí wọ́n sọ ni wípé lẹ́yìn gbogbo ohun tó jẹ́ pé ó bá ti ṣe ń tán náà, ṣebí ilé ọkọ rẹ̀ òun náà ló jẹ́ wípé yóò dàgbà. Ṣùgbọ́n bàbá Ìṣá Ìgè ló jẹ́ wípé wọ́n gba àwọn òbí níyànjú, tí wọ́n sì gba àwọn òbí nímọ̀ràn wípé kí wọ́n rán àwọn ọmọ wọn láì yọ àwọn ọmọbìnrin pẹ̀lú sílẹ̀ lọ sí iléèwé primary àti secondary, pàápàá jùlọ nígbà yẹn iléèwé ìjọ onítẹ̀bọmi èyí tó jẹ́ pé jẹ́ ti àwọn obìnrin tó wà ní Ìdí Àbà ní ìpínlẹ̀ Ògùn.
Nígbà wọn ọ̀dà Baptist High School yìí lẹ̀, ó dùn mí pé ẹnìkan kan ò rántí bàbá Reverend Ìgè mọ́. Bóyá búlọ́ọ̀kù kan ni wọ́n pò lónìí ní òkèèrè kan ni wọn àwọn tí wọ́n bóyá wọn ò sì mọ̀. Èmi ń sọ fáwọn èèyàn tí wọ́n lè sọ fún ọ ní pé bàbá Reverend Ìgè kì í ṣe ẹni tí wọ́n gbàgbé lÓgbómọ̀ṣọ́. Bàbá Reverend Ìgè mọ̀ nípa bí wọ́n ṣe rí ilẹ̀ wọn. Àwọn fámìlì méjì ni wọ́n ń jà sí ilẹ̀. Bàbá Reverend Ìgè ní àákọ́ sùkú bẹ̀, ẹ máa rojọ́ tiyín lọ. Bí wọ́n bá dájọ́ pé ká stop, àwọn ò ní stop o. Ẹni ó bá jàre iyekíye tí ó bá talẹ̀ rẹ̀ fún wa, á fún un lówó.
Ṣùgbọ́n àwọn ò ní dá àní dúró. Níjọ́ tí wọ́n wà á lọ palẹ̀ Baptist High School, bàbá mi wà ń bẹ̀. Wọ́n wá lọ palẹ̀ ń bẹ̀. Àwọn fámìlì kan nínú àwọn tí wọ́n nílẹ̀ wá dí wọn lọ́wọ́ pé àwọn ń rojọ́ lórí ẹ̀, kí wọ́n má ti wà. Wọ́n wá lọ bá bàbá Reverend Ige nílé níbẹ̀, wọ́n lé bàbá Reverend Ige. Wọ́n wá lọ bá pé bàbá, àwọn kan ò já ṣiṣẹ́ wọn ní kíní. Bàbá Reverend Ige ní, "Foolish, kí lẹ fẹ́ kí n sọ? Ẹ̀ já ẹ̀jẹ̀ lè bó ọ̀gbọ́dọ̀ rí pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá ẹ̀rú kọ́ ìkúùkù kò mọ̀ ká gbé ni wọ́n lẹ̀. Ẹ padà lọ́bẹ̀, ẹ lọ́ọ́ ṣe gbogbo ẹ̀. Wọn ò bá jẹ́ ṣe kinní kan, ẹ gbé wọn wọ́n lẹ̀, mọ́ṣá jẹ́jẹ́ ọ̀hán lára wọn, wọn mọ́ tì í mọ́lé.
Iléèwé tó jẹ́ pé à ń pè ní Ìjẹ̀rù Baptist Basic School lónìí, tó wà ní òpópónà Ọ̀yọ́ sí Ìbàdàn nílùú Ògbómọ̀ṣọ́, nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ bàbá Àìṣà Ìgè, òun ló jẹ́ pé ìjọ onítẹ̀bọmi ló fi dá iléèwé yẹn sílẹ̀ láti rí i dájú wípé àwọn ọmọ wọn ní oore ọ̀fẹ́ sí ẹ̀kọ́ èyí tó jẹ́ wípé ó yè kooro, kó tó di wípé ìjọba ó wá tẹ́wọ́ gba iléèwé yẹn tó jẹ́ wípé ìjọba tó jẹ́ pé ó mójútó.
Iléèwé ti ìjọ onítẹ̀bọmi tá a mọ̀ ní Ògbómọ̀ṣọ́ Baptist High School, òun ni a jọ dá lẹ̀. Ilẹ̀ ìsìnkú, òun ni a jọ dá sílẹ̀. Àti dá iléèwé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti àwọn nursing sílẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá ìjọ ọ̀kan bẹ́ẹ̀. Nítorí akitiyan bàbá bó ti jẹ́ oníwàásù tó sì fẹ́ràn ìlú Ògbómọ̀ṣọ́ ló mú Ọba Oyèwùmí Ajagungbadé kejì, bàbá ẹni tó gbéṣẹ̀, kó fi jẹ òsì ìlú. Tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ ni, akọni bàbá o. Ààfin tó di gbajúgbajà fún wa nílùú Ògbómọ̀ṣọ́ yìí, ìgbà tí wọ́n kọ́, tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, bàbá jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ìgbìmọ̀. Bákan náà, ìgbà wọn ò sí, Ọlọ́run fún bàbá láǹfààní láti jẹ́ pé bàbá ó wà ní ayé. Nítorí pé bàbá a máa ń sòótọ́, ẹ̀rù ẹ̀ bà á, ọ láyà ní à ń fún ní ìnagijẹ tí à ń pè takúta ń pa ta òkúta nípa Ìgè bàbá Kíkẹ́ lọ́mọ ìdá méjì ìlú tí à ń pè ní ẹnìkan ṣoṣo.
Lọ́dún 1951, àwọn ẹgbẹ́ kan wà tó jẹ́ pé wọ́n máa ń pè ní Àtẹ́ńgà. Àwọn ẹgbẹ́ yẹn wọ́n bẹ̀rẹ̀ ní Ẹ̀gbádò. Ní táwọn máa ń ṣe ni pé wọ́n máa ń mósó, wọ́n máa ń mú àjẹ́. Nígbà tán wá wá sí ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ète yẹn kan náà, bàbá Ìṣá Ìgè ló jẹ́ pé wọ́n jẹ́ kó jẹ́ pé kí wọ́n rẹ́sẹ̀ walẹ̀, tó jẹ́ yí pé kìbá sì ti mú ọ̀pọ̀lọpọ̀ ìyọnu ìbá ti mú dání.
Àti gbòmìnira ńgbà náà, wọn èèyàn dà sí títì tó lọ Ìbàdàn. Àwọn kájẹ̀kájẹ̀ wọ́n wá. Nígbà wọ́n dé, wọ́n láwọn ọmọ kájẹ̀ nílùú. Bàbá Reverend Ige ní ẹ wá kájẹ̀ nílùú. Ó sì mọ̀ pé owó ni wọ́n fi ń gbà. Wọ́n wàá mọ̀ mú ìyá gbajúmọ̀ lájẹ̀ tí wọ́n bá mọ̀ pé ọmọ rẹ̀ lówó lọ́wọ́, kí wọ́n lè rówó gbà, kí wọ́n lè exploit ẹ̀. Ó ní kò sáyè. Ní wọ́n bá sùrùbó níwájú ilé, ní wọ́n sùrùbó, bàbá Reverend Ige wọlé báyìí, ó gbébọn ló ń yìnbọn sáàrin wọn. Ìbọn bẹ́ẹ̀ nìkan. Ó tiẹ̀ kú ni bí òkú ni, ìbọn sábẹ́ nìkan. Wọ́n sá pè lẹ́jọ́ tí wọ́n wá mú un lọ Òṣogbo. Òṣogbo ni wọ́n ti ń dájọ́ ńgbà náà. Kò sí lẹ́yìn customary court, kò sí magistrate court tàbí high court ńlẹ̀, kò sí bí ńgbà náà. Ògbómọ̀ṣọ́ títí dìsìn, Ògbómọ̀ṣọ́ yìí sábà jẹ́rìí ní court. Torí pé tẹ́ ẹ bá ń jẹ́rìí, tẹ́ ẹ bá lẹ́jẹ̀rìí, níjọ́ tẹ́ ẹ bá jẹ́rìí, Òṣogbo lẹ́ẹ̀tì lọ rojọ́, wọ́n ó sì mú ilé Òṣogbo. Làwọn Ògbómọ̀ṣọ́ fi ń pò pé ẹlẹ́rìí ní dòṣogbo.
Ògbómọ̀ṣọ́ è jẹ́rìí, ẹ̀rí tí ó gbé délé ẹjọ́ Ògbómọ̀ṣọ́ ò ní jẹ́rìí. Wọ́n pa àwọn ọmọ nǹkan pa ẹni. So wọ́n sá lọ Òṣogbo. Lẹ́yìn náà gbọ́ ọ̀pẹ ló ní èbó lọ́dájọ́ lọ́ṣogbo. Wọ́n wá sọ fún èbó pé sọ̀rọ̀ pé self defence ń bẹ. Wọ́n pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Àwọn náà sì mú bọ̀n lọ́wọ́ má dà lọ́n jù lóko. Náà ṣe free rẹ̀ ni.
Tàwọn àtìngà yẹn tiẹ̀ ní, mo rò pé 1951 nìyẹn. Wọ́n àwọn yẹn ni wọ́n ń ṣe kájẹkájẹ nílẹ̀ Yorùbá nígbà kan. Nígbà tí wọ́n dé Ògbómọ̀ṣọ́, bọ́n bá dẹ̀ ti dé ìlú kan, wọ́n ó lọ gba àyè lọ́wọ́ ọba ìlú pé tó àwọn fẹ́ kó àjẹ́ ní ìlú yìí o. Irú tí mo sọ nìyẹn pé bàbá Àgè kì í wá wàhálà, ó máa ń dàbí ẹni pé wàhálà ló máa ń wá bàbá Àgè ni. Now, so níjọ́ tí wọ́n dé, ìjọ Sunday ni bàbá Àgè wà ní church, wọ́n ń jẹ́rìí, wọ́n ń wàásù. Bàtà wọn dọ́dọ̀ kábíyèsí wa Ṣọ̀ún onítò kí wọ́n lọ pé Ìgè wá o, àwọn àti alátìǹgà fẹ́ gba àṣẹ láti kọ́ àjẹ́ l'Ógbómọ̀ṣọ́, kí ni Ìgè rò sí? Gbogbo wa la mọ̀ wípé tí èèyàn bá mú agbára kan dání, gbogbo wa kọ́ la máa ń lò bó ṣe yẹ ká lò. Ìgbà míì tá a bá lágbára yẹn, ìgbà yẹn lárántí ẹnìkan tó ti ṣẹ̀ wá látijọ́ yìí, tó jẹ́ pé ìyẹn láàfin mú pé báyìí ló ṣe di àjẹ́ ni, ó sì lè mọ́ jáde, ó lè jẹ́ nǹkan míì ní bẹ́ńbẹ́. So bàbá ní pé ó tì ó, because ńgbà tí wọ́n bá tún kúrò l'Ógbómọ̀ṣọ́ náà nísìn, ìpayà, ìpayín keke, ẹkún, ká mọ́ gbọ́ra wa yé mọ́ ni wọ́n fi sílẹ̀. Kí bàbá tó délé ní ọjọ́ yẹn, àwọn alátìǹgà ti déwájú ilé wọn bí báyìí wípé wọ́n dẹ̀ ní ọmọ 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 wọn kan wà lọ́dọ̀ wọn gbà yẹn àti ìyàwó wọn kan tó délé ṣá. Mo rò pé àwọn alátìǹgà ti délé, wọ́n ti mú ọmọ àti ìyàwó pé àfi tígè bá sọ lẹ́nìí wípé káwọn máa kájẹ. Èyí tí mo sọ yìí, ó máa ń pa mí lẹ́nu nígbà tí mo bá gbọ́, because irú ẹ̀ ṣì ń ṣẹlẹ̀ lóde òní. Sọgbà tí bàbá délé tó wò ó pé ah, kí ló dé, òun ò ní ní kọ́kọ́ because wọ́n ó bàlújẹ́ tí wọ́n bá kọ́, tí wọ́n bá bẹ̀rẹ̀ kájẹ̀kájẹ̀. Wọn ò ṣàjẹ́ kí bàbá bá wọlé. Bàbá dẹ̀ máa ń gbà, bàbá máa ń ṣọdẹ. Bàbá bá gbé ìbọn wọn o, náà bá bọ́tà, náà bá bàbá bá yìnbọn sókè gbáà o, àwọn alátìǹgà ogun náà bá túká. Ṣùgbọ́n bí tó yẹ ọ̀rọ̀ yẹn ti dùn ni pé kán tó lọ, wọ́n ní pé ìbọn tó yìn gbà yẹn o, èèyàn méjì kú. Wọn ò tí ì rìn dé Takí tán tó ti di márùn-ún. Nígbà wọn ò dé ọjà gbó, ó ti àwọn tó kú ti pé 20. Wọn ò sì ríyàn kankan. Ìyẹn ni pé tí tá bá fẹ́ bà nǹkan jẹ́, gbẹ́dá ó jẹ́ òótọ́ o àbí kò jẹ́ òótọ́ o, pé bá ti sọnù. Nígbà tí lẹ́yìn ọ̀rẹ́ yìí ṣá, wọ́n lọ ilé ẹjọ́, bàbá jàre ẹjọ́ yẹn. But bàbá ò ṣe kinní yẹn fúnra wọn. Bàbá nígbàgbọ́ wípé kámú àwọn yẹn má fi tiwọn yan ẹnikẹ́ni jẹ, kán dẹ̀ má fi tiwọn yẹn máa gbẹ̀san, máa dàlúrú.
A máa sòótọ́, kì í sì gbè lẹ́yìn irọ́. Fún bí àpẹẹrẹ, ìgbà tí àwọn èèyàn tí wọ́n lọ bá bàbá pé ẹni tí màá ń ṣe alákòóso ní Baptist Hospital báyìí báyìí mọ̀ ní í ṣe kò máa ṣe déédéé. Bàbá lọ ṣèwádìí, bàbá rí pé òótọ́ ni. Àwọn èèyàn sì lọ bá bàbá nítọ̀, àwọn èèyàn daṣẹ́lẹ̀ o, mo ti ṣèwádìí, mo ti rí i. Ìgbà tí ọ̀rọ̀ dé ojú ẹ̀, wọ́n ní bàbá ń gbọ́ wọ́n wá bá yín wípé àwọn daṣẹ́lẹ̀, wọ́n wá bá, ó sì sòótọ́ ọ̀rọ̀ fún ọ, o ò sì gbọ́, nítorí pé owó ọ̀yà ọtọ́ sí alágbàṣe, èmi ò sì lè jẹ́ kí ìyà ó máa jẹ àwọn èèyàn mi.
Ẹnikẹ́ni ò lè yan ọmọ ìjọ rẹ̀ jẹ nígbà tó wà láyé. Ẹnikẹ́ni kò lè yan ọmọ ìjọ rẹ̀ jẹ. Tí obìnrin ìjọ rẹ̀ tó bá kọ obìnrin lẹ̀, tóbìnrin bá kọ ọmọ ìjọ rẹ̀ lẹ̀, bàbá rẹ̀ bẹ́ẹ̀ nìjọ́ lọ́dọ̀ ọlọ́pàá pé mo ti sọ fọ́kọ rẹ̀ tẹ́lẹ̀ pọ̀ lẹ́ni wọ́n bá sọ̀rọ̀, Oníkọ́lẹ̀ mọ́, yóò sì ka owó sílẹ̀, yóò kó sọ́wọ́ òsì báyìí, ọwọ́ ọ̀tún, yóò wá máa mú sílẹ̀ méjì méjì, yóò mọ̀ fún àwọn ọlọ́pàá tiẹ̀ ní tiẹ̀ ní. Ẹ bá dé kóòtù, kò gbọ́dọ̀ mọ̀ bọ́kọ rẹ̀ lọ ilé padà o, yóò mọ̀ fún ọ báwọn. Wọ́n wá sọ fún mi pé ẹnìkan sọ owó yóò tó, ó yẹ kí tọ̀gọ́ pọ̀ jù báwọn. Ẹ̀yin ẹ dájọ́ fún un tí èmi ọmọ ọ̀gá ọlọ́pàá lè mímọ̀, ẹ dájọ́ fún un tí yín.
Ẹ mo rò pé tí n bá sọ̀rọ̀ bàbá Ìgè ibi tí mo sọ dé, mo láti sọ tìyàwó wọn náà, because tí ò bá sí ìyàwó wọn, ìyẹn ìyá màmá tèmi Adéwọ̀yìn Ìgè, bàbá Ìgè ò lè dé gbogbo nǹkan ńlá tí wọ́n gbé ṣe l'Ógbómọ̀ṣọ́, wọn ò ní rí gbé ṣe bẹ́ẹ̀ yẹn. Nítorí pé ẹ̀kọ́ àgbà, for example, bàbá àti ìyá Adéwọ̀yìn ni wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ àgbà l'Ógbómọ̀ṣọ́ yìí. Ó fẹ́ jẹ́ gbogbo àwọn obìnrin tó wà ní ẹgbẹ́ obìnrin WMU náà ń pè ní Ìjẹ̀rù Baptist Church ní ayé ìgbà yẹn ni wọ́n lè ka Bíbélì ní Yorùbá. Tá bá tún sọ̀rọ̀ cooperative, ẹgbẹ́ mòrùpẹ́ alájẹsẹ́kù là ń pè ní Yorùbá, àwọn ni wọ́n kọ́kọ́ dálẹ̀ láàrin àwọn obìnrin l'Ógbómọ̀ṣọ́ yìí. Ìtàn ẹ̀ wà ń bẹ̀, ẹni tó bá fẹ́ túbọ̀ kàn lọ túbọ̀. So ó yẹ ká bá a ṣe ń sọ̀rọ̀ bàbá Ìgè náà láàmú kan sára sí ìyàwó wọn, ìyẹn Adéwọ̀yìn Ìgè tó jẹ́ ìyá àyà tèmi.
Èèyàn ò lè sọ nípa bàbá Solomon Àìsá Ìgè láì sọ nípa ìyàwó wọn náà, torí pé Yorùbá ní pé ẹyẹ kan kì í fi apá fò. Àṣeyọrí tán ní fún odidi ọdún 62 èyí tó jẹ́ pọ́n fi ṣe olùṣọ́ àgùntàn nínú ìjọ yìí, ìyàwó wọn náà wọ́n ṣe takuntakun níbẹ̀. Wọ́n fi ìtàn fi yé wa wípé mọ̀mọ́ Ìgè, àwọn ni wọ́n kọ́kọ́ dá ẹgbẹ́ obìnrin àkọ́kọ́ sílẹ̀ nínú ìjọ onítẹ̀bọmi Ìjẹ́rù tán pé orúkọ ẹgbẹ́ yẹn ní Ebenezer. Mọ̀mọ́ jẹ́ ẹni tó jẹ́ pé ó dúró gangan lẹ́gbẹ̀ẹ́ bàbá láti rí i dájú pé iṣẹ́ ìránṣẹ́ wọn ó láàmìlaaka, ó sì jẹ́ èyí tó jẹ́ wípé ó ṣe dáadáa nínú ìjọ onítẹ̀bọmi Ìjẹ́rù.
Ṣọ́ọ̀ṣì Ìjẹ̀rù ló ní àgọ́ wàásù ní ìgbèríko tó pọ̀ jù lọ nígbà tiẹ̀ àpònímọ̀ o, torí pé lọ́dọ̀ tiwa náà, bàbá tèmi was a founder of a church, Mọ́lẹ̀yọ̀ Baptist Church, Mọ́lẹ̀yọ̀ Alágbẹ̀dẹ lọ́dọ̀ bàbá Adégbìtẹ́ àti Igbó Alájé, mo gbàgbé ọkọ̀ bàbá àwọn náà ni. So àtàwọn tó tún wà lọ́nà báyìí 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 káàkiri káàkiri, bàbá yẹn ló ní òun ní máa lọ́ọ́ ṣètẹ̀bọmi fún wọn. Tódò bá kún tàbí tó bí odò tiẹ̀ kún náà, tó bá dì kankan kan tí náà ṣètẹ̀bọmi, tó bọ́ sí tọ́kùn tó gbogbo ẹ̀ wọ́n bódò bá dé, wọ́n ó pèsè ẹnìkan tó lágbára tí ó pọn bàbá Reverend Ìgè, tí ò ní fẹsẹ̀ kan dò, tí ó wọnú odò, tí ó pọn jákè, tí ó wàá tún fẹsẹ̀ rìn tàbí kó gun kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni nígbà tí mo tó bá ṣètẹ̀bọmi lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá mi tí ń jẹ́ Adétọ̀nà ní máa pọn bàbá Reverend Ìgè kọjá odò Ọ̀ràn Ọ̀ràn tá a kàn bàbá dé odò Ọlọ́run, tá a bá dọ̀ ọ́ lọ, tá a máa lọ ọ̀nà Ọ̀yọ́ òun, odò tá a kàn odò Ọ̀ràn, ọ̀dọ̀ wa ló ti ọ̀nà ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀. Ẹ̀gbọ́n bàbá mi ní máa pọn bàbá Ìgè ń bẹ̀.
Bàbá ó sọ fún Rẹfẹ̀ní Àjàní tí í ṣe ẹ̀gbọ́n bàbá Dáǹsì tí wọ́n jọ jẹ́ nǹkan kan náà. Wọ́n sọ pé ẹ lè sọ pé ẹgbẹ́ kan dára tàbí ò dára, àfi tó bá mọ wọnú ẹgbẹ́ wọn tó sì mọ tí wọ́n ń ṣe ló fi mọ agbára wọn. Wọ́n sọ níbi òkú bàbá wípé bàbá Àjàní ní àwọn bí wọ́n bàbá wọn lẹ́ẹ̀lẹ́ à bàbá lẹ́yìn onílé láàrin àwọn èèyàn yìí.
Tébù tó ní nílé rẹ̀ tí wọ́n káàfù ẹ̀, wọ́n káàfù tébù ni, àwọn obìnrin méjì àbí mẹ́ta wọ́n káàfù wọn bí ẹni pé àwọn ní ń ru tébù ń bẹ̀.
Ní ẹ bá ní kí ni tébùrù tí ń bẹ ńlé rẹ̀, èèyàn ó gbé èèyàn, ó gbé tébùrù léèyàn lórí ni. Olóògùn ń bẹ nínú ẹgbẹ́kẹ́gbẹ́ kan, ó gbé tébùrù léèyàn lórí. Àwọn obìnrin ní ń ru tébùrù tí wọ́n sọ mú gèlètì gèlètì báyìí tí wọ́n ru tébùrù lórí. Wọ́n sì káàfù ẹ̀ ní. Níjọ́ tí bàbá Ìgè kú, primary school náà ni a wà. Wọ́n wá ń ṣe wake up rẹ̀ nírọ̀lẹ́ òun. Òun ni wake up àkọ́kọ́ tí mo kọ́kọ́ wọ̀ tì rí. Àwa lọ bèmi àti bọ̀dá mi. Ní mo mọ bàbá mi ní wọ́n bá pè wá, ẹ má lọ bẹ̀ mọ́ o. Wọ́n ní bàbá rẹ fẹ́ ní, Ìgè rẹ fẹ́ ní. Wọ́n ní ó kú èèyàn mẹ́ta tí wọ́n wá, wọ́n ti parí, wọ́n ti pa àwọn kan, ó kú èèyàn mẹ́ta tí wọ́n wá tí wọ́n èrè lẹ̀ rẹ̀. Mo ní èèyàn mélòó ni wọ́n ti pa tẹ́lẹ̀? Wọ́n náà mọ̀ pé wọ́n ó béèrè. À, èmi è gbọ́ ọ̀rọ̀ bá ń lásán. Ńgbà ní ó kú èèyàn mẹ́ta mélòó ni wọ́n ti pa tẹ́lẹ̀? Ṣé ó sì sọ ọlọ́pàá ń lù tí ó béèrè pé ẹ pààyàn? So wọ́n misunderstand ẹ̀.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn Baptist náà ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ láti máa sọ wípé ẹ̀sìn ìbílẹ̀ wa tàbí àṣà wa kò dí Christian. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń sọ pé kí onígbàgbọ́ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìbílẹ̀. Bàbá Ìgè ò rí bẹ́ẹ̀ yẹn, nítorí pé mọ ibi tóun ti wá, ọ̀rọ̀ sì yé ó kò ta ẹ̀sìn. Ìyẹn ló fà á ní 1960 tí wọ́n fi fi wọ́n ṣe Òsì Ògbómọ̀ṣọ́, Òsì Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́ yìí. Ní ààyè yẹn wọ́n ó fún wọn ní ẹnu láti dá sí ọ̀rọ̀ ìlú. Ìyẹn gan ló tún gbé wọn lọ ṣe mẹ́mbà nǹkan tí wọ́n ń pè nígbà yẹn ní Western Region House of Chiefs, láti traditional institution.
Ó ní ètò kan tó jẹ́ pé wọ́n máa ń ṣe nínú ìjọ onítẹ̀bọmi Ìjẹ̀rù, wọ́n máa ń pè ní ìkórè. Ìtàn tá a bá nílẹ̀ ni pé ìkórè yẹn máa ń lárinrin gan-an. Níbẹ̀ wọ́n ó wàásù, wọ́n tajà bàṣà, wọ́n ó jó, wọ́n ó lùlù, wọ́n ó kọrin, wọ́n ó ṣe onírúurú nǹkan. Nípa bẹ́ẹ̀, ó sì mú kó jẹ́ wípé kí ìjọ onítẹ̀bọmi Ìjẹ̀rù kó máa di àpèwáwò fún àwọn mìíràn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ wípé wọ́n ní orí ọ̀fẹ́, ní pàtàkì jùlọ owó láti kójọ ní àkókò yẹn láti fi ṣe iṣẹ́ Ọlọ́run nínú ìjọ yìí.
First Sunday November ní convention máa ṣe ìkórè lọ́dọọdún. Bàbá Reverend Ìgè ní òun ò ní ṣe ìkórè tó ní first Sunday November. Èyí tí wọ́n máa ń ṣe ní ìkórè Amẹ́ríkà nílùú wọn lọ́hùn ní fún November, àkókò kórè tí December, Sunday àkọ́kọ́ ní December láàmú ṣe tíá. Nígbà tá à ń bá wọn kọrin ìkórè wọn tí wọ́n máa ń kọrin. Ó ṣojú ẹ̀mí wa, ó ṣojú ẹ̀mí wa, ó ṣojú ẹ̀mí wa, ó ṣojú ẹ̀mí wa, a dúpẹ́ lọ́wọ́ Jèhófà, December ó ṣojú ẹ̀mí wa.
Tẹ́ bá lọ wo history Baptist Convention, Bàbá Ìgè ní àlùfáà àkọ́kọ́ Baptist ní Baptist Convention ní Nàìjíríà tó kọ́kọ́ ra mọ́tò ààrẹ ní ọdún 1940 ni bàbá ti ra mọ́tò. So wọ́n ìgbàgbọ́ wọn ni wípé Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run ò ní ká tòṣì. Èyí tó ṣe pàtàkì ni pé kí àwọn èèyàn máa rí ìwà Ọlọ́run, ìwà Jésù nínú ìwà wa nígbà gbogbo.
Ó ní the first reverend to have a car ní Ògbómọ̀ṣọ́ land. N ò mọ̀ bóyá wọ́n ti ní bòmí o, ṣùgbọ́n nílé Ògbómọ̀ṣọ́ yìí, the first reverend tí mo mọ̀ tó ní car òun ni. Àwọn tó sì ní mọ́tò l'Ógbómọ̀ṣọ́ ńgbà náà, wọ́n mojú ara wọn.
Táwọn èèyàn bá bi mí pé kí n ṣàpèjúwe Bàbá Ìgè, mi ò kí máa mọ ibi tí mo ti máa bẹ̀rẹ̀, nítorí wípé ọ̀rọ̀ wọn gbé oríṣiríṣi, kò ó fẹ́ má síbi tẹ́ kọjú sí ní ìṣẹ̀lẹ̀ àti nǹkan tó ń ṣẹlẹ̀ síyàn àti nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé tẹ́ ẹ̀ ní rí ọwọ́ Bàbá Ìgè níbi tó ti ń jà fún Aláìní, ibi tó ti ń jà fún àwọn tí ò lẹ́nu, tí ò lè bọ́ síta láti sọ̀rọ̀, láti jẹ́ kí ilé ìgbésí ayé wọn dáa. Lóòótọ́, ọ̀nà Baptist, ọ̀nà preaching ni a ti mọ̀ wọ́n jù, ṣùgbọ́n tẹ́ bá wò désàlẹ̀ gangan, wọ́n ń jà fún ẹ̀dá ni, kì í ṣe fún ara wọn nìkan.
Indeed, a hero is an ordinary individual who finds strength to persevere and endure in spite of overwhelming obstacles. His legacy lives on as a testament to his extraordinary achievement and his deep love for his people.